Wọ́n dúró lọ́wọ́ ní àbọ̀ àpá òsì.
Ṣé o ṣì ṣé o wà ókè? Ẹ pẹ̀lẹ́ ṣá, ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú iṣẹ́. Àbọ̀ Ọlọ́run kó dájú. Ẹ lọ tayọ, ẹ ṣàmì, ẹ ṣàmì, ẹ lọ sórí ẹ. Èèyàn ẹ ṣà àìdédé rán mi ṣe ẹ̀ẹ̀kan tá a bá rán mi gbọ́dọ̀ jí confirm ní ṣe how do lè wọ́n bá
Bansele mua Paraska Iskolo Laitege.
Ṣé ìyá wèrè ṣé ta ló ní ìfèdè bọ̀?
Ẹ́ sọ́wọ́ ṣe kí ni?
Oníṣẹ́ bàbá ò ya wèrè.
Ní sùúrù.
Nínú tí bàbá ẹ̀ máa lo ìfèdè fọ́ mi.
Délé náà wùlẹ̀ bí ní ṣe bíbí ìyá wèrè jọ parí.
Lọ́wọ́
Ó rè.
Tìmọ́tì. Àtìmọ́ ilé nǹkan. Tìmọ́ wẹ́nà lélẹ̀. Tìmọ́ tọ́lọ̀ ń sọ̀rọ̀. Tìmọ́ ìwọ tì. Latif gbọ́ òun Olúwa. Lá orúkọ ẹ. Òun gangan ni wọ́n ti gbà wọlé ṣe ẹ. Ibi lá gẹ́gẹ́ gbọ́ àti lá ẹ sọ̀rọ̀. Latif, àwọn ọlọ́pàá ti dáwọ́ jọ lórí ayé àti ńlá ẹ sọ̀rọ̀. Latif, mo rí nínú rẹ̀ kó wọ́n ńlá ẹ lábíyá. Ṣé lóòótọ́ Ọlọ́run wá jẹ̀mọ́ tó o bá fẹ́ kọ́? Èló ló ká mẹ́ lápò? Èló ló ká mẹ́ lápò? Bá mi sọ̀rọ̀, kí ló wá? 1,000 ló ká mẹ́ lápò. Kò dẹ̀ fẹ́ bọ́. Ṣáyé ò máa ṣe kí mò ń sọ ẹ táyé mo tún béèrè lọ́wọ́. Gbọ́ òun jẹ́ mú ìwá mú ìwá mò ń gbọ́ mú ìwá mò yẹn.